Orúkọ mi ni Most Evangelist Tọ́pẹ́ Padonu, tá wà ní nọ́mbà 35 Ògúntólú Street, ibi tí Ọlọ́run ti ń gbé ṣọlá, tó ti ń gbé ṣògo, tó ti ń gbé tó àwọn èèyàn sílẹ̀, àwọn tó ti wà ní ìdè ọjọ́ pípẹ́, àwọn tó wọ́n ní gbàgbọ́ wípé ayé wọn lè gba ìtúsílẹ̀, tó ń padà rí ìtúsílẹ̀. Àtẹ̀ǹdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run gbọ́ àṣìṣe ìyanu. Pàápàá màá tún dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń bomirin wá, nítorí tó rẹ̀ mo ṣe sọ lẹ́kọ̀ọ́ pé láìsí ẹ̀yin kò sáwa, ní wípé ẹ̀yin lè fi àwòrán àwọn tí àwọn èèyàn tí tọ́nàwọ́ ìgbàlọ́wọ́ ọ̀tún tọ́nà sí wa lára, tọ́nà ọwọ́ sí wa nínú ayé, ni pé irú àwọn èèyàn ìyá mọ̀mọ́, èèyàn ìyàwó Wàsíù Àyìndé Marshal, Rose Abisola, Ọlọ́run bá mi dẹ́ ẹ sí, Ọlọ́run àfẹ́ ẹlẹ́mìí gígùn. Mo and also greet my brother tó ń ṣe ọjọ́ ìbí, birthday, happy birthday. Mo kí n lọ́pọ̀lọpọ̀, Uncle Túndé tó wà ní ìlú USA, Ọlọ́run wà pẹ̀lú yín. Bẹ́ẹ̀ náà ni àwọn màmá mi tó wá pé oṣooṣù náà máa ń fún mi lówó pé ó yá, kó àwọn èèyàn lọ sí etí òkun kó lọ gba ìtúsílẹ̀, nítorí pé sẹ̀lẹ̀ àwọ̀ ní orí òkè etí òkun làwa ti ń gba, la ti ń gba agbára, la ti ń gba ẹ̀mí sí ohun orí etí òkun ní orí òkè títí wa, àwa Celestial, torí pé ibẹ̀ ni bàbá, ìgbà tí bàbá Ọ̀ṣọ́fà kúrò ní gbàgàngẹ, etí òkun yẹn ló lọ, tó ti lọ ní etí òkun Àjàṣẹ́ ló ti lọ, tó ti lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tó wá dá májàmú fún pé torí pé wá dúpẹ́ lọ́wọ́ òun pé etí ilé ojúlé sójúlé, etí ilé etí ilé náà ti máa gbóòrò ẹ̀ náà ti máa rí Celestial kiri. Kò wá síbi tẹ́ ẹ̀ fẹ́ rí Celestial. Celestial wá wà ní orílẹ̀-èdè káàkiri àgbáńláyé. Pápá ìta fẹ́ ṣe ní Sunday tó ń bọ̀, a fẹ́ ṣe àjọ̀dún àwọn ọmọ èwe tó Bíbélì sọ pé bí ọ̀fà ṣe rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ náà ọmọdé ṣe rí. Ó ní kí ọmọdé kan wá sí ọ̀dọ̀ òun, nítorí pé ọmọ náà làwa náà jẹ́ níṣojú àwọn òbí wa. A gbàdúrà wípé ẹ̀yin tó ń gbọ́ wa àti ẹ̀yin tó ń wò wá, tẹ́yìn rí wa yé kété lórí YouTube, lórí YouTube Yorùbá Tòótọ́, ẹ̀ ní kú, ọmọ yín náà ní kú, ẹ̀ ní rí ohun gbé sọ̀hún bí òun ṣe bí ọmọ, ọ̀ní irú òkú ọmọ wa bá yín lé. Ọlọ́run bá mi dá ẹ̀mí sí àfínlẹ̀mí gígùn. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí pé tí máa sọ pé kí n kà á, àkàkà tán ni o. Owó tí máa sọ pé kí n wo owó tí ó bá ìsọjí náà lọ, owó yẹn roughly kí n sọ pé ó ju 2 million lọ. Ṣùgbọ́n gbàtà fẹ́ ṣèsọjí, mo sọ pé ẹni tó fẹ́ ná owó sí wa pé kán jáde, but mo sọ dúpẹ́ lọ́wọ́ pásítọ̀ ìránṣẹ́ kan ni, ó wà nílùú òyìnbó, òun ló náwó 50,000 sí mi lẹ́yìn ẹ̀. But bí Ọlọ́run ṣe wá ṣe, I don't even expect, mi ò mọ̀, Ọlọ́run gbọ́nu ara ó ṣe. So àwọn tó jẹ mí lówó lé, àwọn kan san. Mo ṣáà dúpẹ́ pé Ọlọ́run aláṣìírí ó bò pé mo wá wò pé ṣé pé Ọlọ́run ó tó sìn, Ọlọ́run tó gbójúlé. So mo tún dúpẹ́ lọ́wọ́ bọ́dà mi ẹ̀, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, pásítọ̀ ni wọ́n. Wọ́n ní báwọn ṣe máa ń ṣe ni pé ìgbà tí wọ́n gbọ́ interview pé àwọn nìkan mọ̀ rí pé wọ́n náwó 50,000 sí wa, but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àbòdì tó lókun tọ́dọ́ lásà, Ọlọ́run á máa bù sí àpò yín. According to ọ̀rọ̀ tí mo sọ nípa Bọ́lá Ahmed Tinubu Jagaban, mo sọ pé òun ni mo rí àga ibùjókòó nídìí ẹ̀. Mo sọ nígbà yẹn, àwọn kan under comment section, ìgbà tí ìwé Yorùbá, ìwé YouTube Yorùbá tó máa jáde, àwọn kan comment pé olè ní owó ló ń wá. Mo ní ẹni tá a fi iṣẹ́ rán ó yàtọ̀ sẹ́ni tó ń ranjú ràn. A fi rán bàbá tó bí mi lọ́mọ ni, èmi wá jogún ẹ̀ lọ́wọ́ ẹ̀ ni. Mo jogún nǹkan mẹ́ta tọ̀tọ̀ tó dá mi lójú tí mo jogún lọ́wọ́ ẹ̀ tí ò kí ń tà sí. Òun ni àsọtẹ́lẹ̀ òun bàbá mi ló ní, tó bá ti sọ báyìí kò sí ni kó má ṣẹ. So mo dẹ̀ ti sọ nígbà ayé Fáṣọlá Kòró tán dìbò gbẹ, daddy mi sọ pé òun rí ẹnìkan tó wọ suit wípé Kòró táyé ń pariwo òun kọ́ ló máa wọlé o. Ẹ̀dẹ̀ rí pé òun ló rí pé Fáṣọlá la gbé fún nígbà yẹn. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe fi wọ̀n mí pé láàrin gbogbo wọn, Tinubu ló máa wọlé. Mo sọ pé kán mú Tinubu lọ sí etí òkun, pé mo rí àga ìjókòó níwájú ẹ̀ pẹ̀lú pineapple mẹ́ta, nítorí pé àwọn èèyàn tó ń ìka wọ́n fi dúdùn ṣe ṣẹwà, ṣùgbọ́n kìkì kìkì wọn ẹ̀gún ni wọ́n. Mo tẹ̀ sọ nígbà yẹn, mo tẹ̀ dúpẹ́ pé òun náà ló bọ́ sí, nítorí pé wọ́n gbìyànjú, wọ́n tiraka. Ẹ̀mí Ọlọ́run náà kò tún fèmí náà sílẹ̀. Èmi náà gbìyànjú, torí pé bí ẹlẹ́mìí bá rí, bí ẹlẹ́mìí àbí wòlíì tó bá rí nǹkan, òun náà gbọ́dọ̀ ṣiṣẹ́ tọ̀. Bẹ́ẹ̀ mo ń dúpẹ́ pé Ọlọ́run ò dojú tì mí, nítorí pé Ọlọ́run bá dojú tì mí ni, mi ò ní àǹfààní láti lè wá síta láti wá lè polongo ọ̀rọ̀ Ọlọ́run. Mi ò ní láti wá polongo iṣẹ́ bàbá mi láti fi wọn ayé pé no, akíkanjú wòlíì, wòlíì pàtàkì òun ni bàbá mi jẹ́. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká fi mọ̀ ṣọ̀kan, ká fi gbé bàbá yẹn ní àrògẹ, ní pé ẹni tó bá mọ iye òṣùpá kó má ṣe dá òṣùpá lóró, ẹni tó bá mọ iye òrùn kó má ṣe dá òrùn lóró, ní wípé òun iṣẹ́ lòṣùpá ṣe ní ọ̀run, iṣẹ́ tẹ̀lé òṣùpá ṣe, iṣẹ́ ní Tinubu Jagaban ṣe. Kí nìdí ni wípé afẹ́fẹ́ làwọn àwọn bá ọ̀rọ̀ ni mo lè sọ, ìwọ̀nba àṣírí mo mọ̀ bọ̀ tí tó wá pé olójú ọ̀rọ̀ tí mo lè sọ síta ni wípé Yorùbá ò lẹ rí pé àbí òṣèlú ò lẹ rí pé ó lè jókòó sí orí àga ìṣèlú yẹn tó lè ṣe bó ṣe òun, bí ó kì í ṣe wípé àṣẹ tán bá pa fún wọn ló máa ṣe. Ẹ wo irú Yar'Adua, ó tiraka láti ṣe. Ẹ rí pé ó deliver, òun nìkan ló já owó epo látòrí 62 ló wà ń gbà yẹn, ó já wálẹ̀. Ẹ rí pé kò tọ́jọ́, kò tọ́jọ́, kò tọ́jọ́, wọ́n mú kúrò. Ẹ wo MKO Moshood Ọláwálé Káṣímáwò Abíọ́lá, ó gbìyànjú láti ṣe láti dùn àwọn mẹ̀kúnnù nínú. Ẹ rí pé ọ̀n jẹ́ kó débẹ̀. Èèyàn lẹ wá rí pé ó fẹ́ ṣe dáadáa. So èèyàn tó wà ń bẹ̀, ẹ jẹ́ ká fi òṣùṣù ọ̀wọ̀ ká fi gbéga, ká fi, nítorí pé òṣùṣù ọ̀wọ̀ ó ṣòro ṣẹ́. Ẹ wo tí Haúsá bá wà ń bẹ̀, ẹ lè gbọ́ Haúsá ẹgbẹ́ wọn tó máa complain pé kò dá o. So Tinubu, mo rí pé àdúrà la lè fi tì í tó máa fi ní àṣeyọrí. Ẹ ẹ nítorí pé mélòó mélòó nǹkan ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ máa rí ata ó ti wọ́n, gbogbo nǹkan ó gbówó lé lórí. Ilẹ̀ Yorùbá mélòó náà ti ń gbìn nǹkan ọ̀gbìn? Àwọn tó jẹ́ ọlọ́gbìn tó ń gbìn nǹkan ọ̀gbìn, àwọn kan fún wọn lówó, wọ́n ń pa wọ́n, wọ́n ń pa wọ́n kí nǹkan ọ̀gbìn kó lè máa wá láti ilẹ̀ Haúsá lọ́hùn. So àwọn ilẹ̀ Haúsá lọ́hùn sì wọ́n ń gbowó fún wọn, wọ́n fi ń ṣe business. Táwọn bá sọ pé àpò tòmátì kan 100,000 ni, kò sí nǹkan tó lè yẹ̀ wọ́n lẹ́sẹ̀, nítorí pé wọ́n fẹ́ kí gbogbo àṣẹ kó wá láti ọ̀hún. Ṣùgbọ́n ẹ̀yin, nǹkan tí mò ń sọ fún ẹ̀yin Odùduwà, ẹ̀yin Yorùbá ni wípé ẹ jẹ́ kí a ṣe wa ní oṣù Ọ̀wọ̀, ẹ jẹ́ kí nǹkan ọ̀gbìn náà kó tilẹ̀ Yorùbá jáde, torí pé orin Yorùbá ni pé iṣẹ́ àgbẹ̀ ni iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. So iṣẹ́ àgbẹ̀, ẹ jẹ́ ká mú lókùnkúndùn bọ́. Mo rí pé iṣẹ́ àgbẹ̀ ó mú ó mẹ́hẹ ẹ, kò sí ẹni tó fẹ́ sponsor àwọn àgbẹ̀, ẹ̀rù ń bà wọ́n lè lọ sóko. So àtúnṣe wà lọ́wọ́ ẹ̀yin olórí. So ẹ jẹ́ ká fi ọ̀tẹ́lẹ̀ ẹ̀mí mọ́ wá wà pẹ̀lú wa. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí Tinubu Ahmed kó ní àṣeyọrí láti ṣe. Àdúrà náà la máa fi ràn lọ́wọ́, àní ṣépè fún, àdúrà náà ló lè ṣe. Ọlọ́run á bá mi kún un lọ́wọ́, á dẹ̀ fún lẹ́mìí gígùn, á lọ́rẹ̀ mí ẹ̀, á dẹ̀ deliver èsì ayọ̀ fún wa. Ohun tó ṣẹlẹ̀ lélẹ̀ ni wípé ní ayé àtijọ́, kó tó di ayé Muhammadu nígbà yẹn, ẹ máa rí pé ọpọ́n Ifá òun náà fi ń ṣe atọ́nà. Ẹ mọ ọpọ́n Ifá yẹn, ó dàbí àwọn wòlíì láyé òde sí ni. Tí wòlíì bá sọ fún ẹ pé má rìn o, má jáde o, Ó máa rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ mọ̀ pé ọpọ́n fáìní náà fi ń monitor wípé ibi báyìí ni wọ́n mọ̀dùgbà kó tó di pé kó sínú kòtò. Ẹ rí pé ọ̀n gbà tó ọ̀n kàkún nínú tí fáyẹn sọ fún ọ pé inú kòtò ni wọ́n mọ̀dù wà, ṣùgbọ́n kógo Ọlọ́run lè dé mímọ̀. Ẹ rí pé àríyànjiyàn dé bá wọn. Nísìnyí tó bá fẹ́ yan ọba tẹ́lẹ̀, à ń dífá wípé lágbájá báyìí ni lọ́ba mú. Àmọ́ sìn ibo lẹ́tí rí pé wọ́n ti ń fi tálákà jọba mọ́ sìn, ọ̀n tẹ̀lé ẹ̀mí mímọ́ mọ́, ọ̀n tẹ̀lé ìṣẹ̀báyé tó ń bá láyé mọ́. Ìmọ̀ tara ẹni olówó náà fi ń joyè ní láàrin àwùjọ. Oníkálukú sì ó tẹ̀ fẹ́ fi yàn ẹ̀ síbẹ̀ ni kí kẹ́nu ẹ̀ kó lè ká lù. So àtẹ̀lé oníkálukú ń ṣèfẹ́ ara ẹ̀ ni, ìfẹ́ owó là ń lé kiri ń sìn. Àtẹ̀lé bí báwọn bàbá wa ṣe ń rìn àjò nígbà yẹn tí wọ́n fi já sínú ọ̀fìn, tí wọ́n fi já sínú kòtò, ọ̀n tẹ̀lé mọ́. Oníkálukú wa, ìmọ̀ tara wa, ọgbọ́n tara wa là ń bá kiri ń sìn. Òun ló fà á pé tó a sọ pé Sànúsí ni, à ń sọ pé Sànúsí kọ́, à ń sọ pé ọba Ọ̀yọ́ ni, ọba ẹ tó bá wọ̀n náà fi síbẹ̀ nísìn. Ẹ máa rí pé ìgbà tí wọ́n fi Rilwan ọba Èkó síbẹ̀ nígbà yẹn, ẹ rí pé àwọn kan jáde pé kì í ṣe ìdílé ọba, kì í ṣe ọmọọba onígbà yẹn tí bàbá wa Ọ̀tà Ọbásanjọ́ tí tó fi síbẹ̀ nígbà yẹn, àwọn kan kún kùkùn, ṣùgbọ́n aláṣẹ ló tó pàṣẹ ta ló tó yọ kúrò ńbẹ̀. So ẹ rí pé wọ́n tẹ̀lé Ifá mọ́. Kọ́lọ́hún wà pẹ̀lú wa. Lórí ọ̀rọ̀ Mohbad, ìyẹn ni wípé ẹlòmíì wà pé ó lè máa jẹ́ wòlíì o, torí pé ẹ̀bùn wòlíì a pín sí oríṣiríṣi. Ẹ̀bùn àti Jésù Kristi lọ, ọmọ ẹ̀yìn ẹ̀ gbogbo wọn pamọ́ pọ̀, wọ́n wà lójú kan, wọ́n ń béèrè fún agbára ẹ̀bẹ̀ mímọ́, ẹ̀mí mímọ́ ó balẹ̀ wọn, oníkálukú ó ń furú èdè. So ẹ tẹ́ bá rí pé ọmọ ẹ̀gàn sef wòlíì ààrẹ ni, ó ti ń sọ nǹkan tó máa ṣẹlẹ̀, nǹkan tó máa dé bá, ṣùgbọ́n ìdílé tí ọmọ ẹ ti jáde ẹ ọ̀n wà nínú ẹ̀mí tó ẹ kò kí n ṣe pé mo lọ ṣọ́ọ̀ṣì kọ́ ni pé kéèyàn ní ẹ̀mí mímọ́ o. Kì í ṣe pé mo lọ sí ṣọ́ọ̀ṣì, kì í ṣe pé kéèyàn gbẹ̀mí mọ́, kì í ṣe pé mo lọ ṣọ́ọ̀ṣì, kì í ṣe pé kéèyàn ní ẹ̀mí mọ́ ni pé kó fẹ̀mí mọ́ kó fi ṣe àṣàrò ara ẹ̀. Ṣe wọn dá sàkọ́ tí mo sọ ni pé èèyàn nílé ayé yìí ni pé o ò lè ṣe lẹ́yìn ẹ̀mí mímọ́. O gbọ́dọ̀ máa jẹ́ kí ẹ̀mí mímọ́ kó máa jẹ́ atọ́nà, kó máa tọ́ ẹ sọ́nà. Mo rí pé àwọn òbí ọmọ yẹn ti jẹ, wọ́n ti jẹ òdodo, wọ́n ti jẹ dòdò, wọn ò lè sọ òdodo nítorí pé Naira Marley yẹn, ìyẹn ti fowó dín wọn lẹ́nu. Ẹ máa rí pé àáfàá kan tó wẹ́rí ìyẹn náà jáde, òun náà ń pe wàláì tàláì pé kò mọ̀ nípa ẹ̀. Bàbá àjẹ́ tó pa ọmọ jẹ ní àná, ẹ lè bá ẹ̀jẹ̀ lẹ́nu ẹ̀, ẹ lè bá ẹ̀jẹ̀ lẹ́nu ẹ̀. Tó bá jẹ́ pé bírè mi ni wọ́n bá pè pé kí wá sọ̀rọ̀, máa sọ tó ń jẹ́ òkodo ọ̀rọ̀. Naira Marley kò lè sọ pé òun ò mọ̀ nípa ikú ọmọ ẹ̀. Àti èyí pupa tó ń pè rẹ̀ ní tó pupa ẹ̀, Sam Larry, kò lè sọ pé kò mọ̀ pé ok, kí ló dé kó tó kọ́kọ́ threat ọmọ ẹ̀ náà? Is number one suspect ni, nítorí olówó ni. Tó bá jẹ́ pé tí ò lówó lọ́wọ́, ok, ẹ wo nurse tó fún ọmọ ẹ lábẹ́rẹ́, ó sì wà ní àtìmọ́lé. Ok, Sam Larry ìtọ́ jẹ́ wípé òtútọ́ jẹ́ pé trouble ọmọ ẹ, ibi tó ọmọ ẹ ti tẹ́ ya studio òtútọ́ ọlọ́ba tó kọ́ àwọn gang lọ síbẹ̀, ṣèbó ṣe kó sì wà ní àtìmọ́lé, ṣùgbọ́n wọ́n ti fowó di olówó, kò lè sọ gbogbo ṣe wù mọ́. So tó wá pè mí ní bàbá ọmọ yẹn, mo máa ń sọ, tó bá tá bá ń sọ nípa wòlíì, èmi jogún ẹ̀ ní confam. Tó bá ń gbọ́ èmi mo bàbá tèmi ó ṣẹ́ lọ́dọ̀ Ọ̀ṣọ́fà ni, ọ̀dọ̀ Ọ̀ṣọ́fà lọ́lọ́lọ́ tètè tẹgbẹ̀ mọ́. Agbára ń bẹ, ìdá Michael ń bẹ, ìjọ mímọ́ ń bẹ, sẹ̀lẹ̀ ń bẹ, ìmọ́lẹ̀ kan ni ló máa yanjú ọ̀rọ̀ yẹn.
Mi ò ní sọ pé ìjọba ṣe titi ẹ o, ṣùgbọ́n ìmọ́lẹ̀ kan ló máa yanjú ọ̀rọ̀ yẹn. Èèyàn kan á sọ pé òun fẹ́ pa mí lọ́mọ ọmọ ológo. Ah, ibo ló ti fẹ́ wá? Èyí tí màmá tó bí Mega Gosef tó èyí tó dánwò tó gbẹmí ṣépè, òun náà mọ̀ pé ẹ̀mọ́jú ẹ̀mí mọ́ lọ. So ó yàtọ̀ síra wọn. Tá a bá ń sọ̀rọ̀ ká má la èèyàn kan wá sọ pé òun máa pa mí lọ́mọ ọmọ ọmọ sọ ọmọ ológo, ò kì í ṣe ọmọ kínní. So bá a ṣe ṣe ọmọ ẹ, ó wà lọ́wọ́ ìyá àti bàbá. So orí ọmọ méjì mo I'm sorry to say, orí afẹ́fẹ́ mo wà, orí ọmọ méjì kò pé dandan ọ̀hún sùn, ibi ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n sùn tán kọrí sí. So ọmọ ológo là ń sọ yìí. Ọmọ ológo ẹ̀ẹ̀kan la máa ń rí nínú ìdílé. Bàbá rà ó jẹ́ ọmọ ológo, òun ló gbóògò ìdílé wọn, òun ló gbóògò ìdílé wọn jáde. Abiola MKO, Moshood Ọláwálé, òun ló gbóògò ìdílé wọn jáde. Òun president wa ẹ̀ Tinubu, òun ló gbóògò ìdílé wọn jáde. Ẹ̀ tún lè ré réréré ní ìdílé wọn tó máa tún sọ pé òun tún fẹ́ jẹ òun fẹ́ tó fẹ́ jẹ jàgàbá, never. Ẹ̀ tún lè rí Marwa, òun ló gbóògò ìdílé wọn jáde. Ẹ opportunity tó rí kò tún sẹ́ni tó tún lè rí ní ẹni ìdílé lọ́kọ́ sílẹ̀ lọ́wọ́. Ọmọ ológo kì í pọ̀, ṣùgbọ́n èèyàn kan la máa fún. Ó lè jẹ́ nínú ìran 10, ó lè jẹ́ pé ìran kan ni ẹnìkan la máa jogún ẹ̀ fún. Bàbá Ọ̀ṣọ́fà, òun ní òun ló po ògo ìdílé wọn jáde. Òun Mósè Orímọládé, òun ló po ògo ìdílé wọn jáde. Ẹ tún lè rí, ó lè dàbí ni kò tún lè dàbí. Ẹ tún lè rí nínú Bible, Elijah, òun ló lógo ìdílé wọn. Lẹ́yìn náà Elisha, ó tiraka gbanigba tí Elijah ń lọ, ó faṣọ ọmọ ológo kì í fẹ́ jẹ́ kí kẹ́nìkan kan tún ṣògo níwájú òun. Abẹ́ àwọn dásẹ̀kọ̀ tí mo sọ, ìgbà tí Elijah ń lọ, Elisha ó faṣọ ẹ̀yà pé no, bàbá ò ní gbàgbára ẹ̀ lọ. Ó grab ogun ẹni, nítorí pé tó bá faṣọ ẹ̀yà, báwo ló ṣe máa dá òkun tí Elijah èyí tó pàṣẹ pé kó pínyà, báwo ló ṣe máa padà sí ìlú yẹn? Ẹ wá rí pé Elisha gọ́sẹ̀ ó fẹ́ lè ṣiṣẹ́ ju ọjọ́ Elijah lọ. So ọmọ ológo ọ̀hún wọ́pọ̀. Ọlọ́run wá fún yín lọ́mọ ológo, ẹ wá fi wá tàfàlà dànù. So àwọn ni ẹ máa rí pé Dagrin ọmọ ológo ni. Ìgbà tó kú tán, àbúrò ẹ̀ ń kọrin, ṣó dàbí Dagrin? Ìgbà tí ẹni tí à ń sọ rẹ̀ yìí tó kú tán, àbúrò ẹ̀ náà ń kọrin, ṣó dàbí ni? Ọ̀tọ̀ọ̀tọ̀ la pín sí. Ọ̀tọ̀ ọ̀tọ̀ tẹ̀ ní ògo òrùn, ọ̀tọ̀ lógo òṣùpá. Má gbọ́ mi, ògo pé oríṣi mẹ́fà. Ògo ìdílé wà. Ìyàwó lè jẹ́ ògo ìdílé tó wá pé òun ló máa bọ́, òun ló máa bá wọn nínú ilé yẹn, òun ló lógo ìdílé yẹn. Gbọ́ mi, ológo ìdílé, ológo àdúgbò wà. Ẹlòmíì ó lè máa kọrin lápẹ́ àdúgbò náà ti máa mọ̀ ẹ tó bá pé àbí bá ọmọ ta kan pé ẹ tájù ni o. Ológo ìdílé, ológo àdúgbò ni. Ọlọ́run ò ṣe ní ògo àgbáyé. Ògo àgbáyé kò kọ́ mọ́ o. Ológo family wà tó wá pé ó lè jẹ́ pé ó ló máa finance gbogbo family. Wọ́n fẹ́ lọ sí school ni, àní lọ lágbájá. Òye wà. Ológo ṣọ́ọ̀ṣì wà, ológo mọ́ṣáláṣí wà, ológo community wà. Ṣùgbọ́n àwa ń sọ nípa ológo àgbáyé là ń sọ nípa ẹ̀, kò kọ́ mọ̀. Ẹ rí i pé wọ́n celebrate títí dé Amẹ́ríkà ni. Nǹkan lánàá sọnù o. Kò sí owó tí bàbá ẹ̀ lè máa torí ẹ̀ máa jà kiri ń sì tó lè rí. Ó sọ nǹkan ńlá nù. So kó tó di pé nǹkan máa ṣẹlẹ̀, Ọlọ́run á ti fi wọn àwọn wòlíì ẹ̀. So ó lè jẹ́ pé àwọn ọ̀nà ṣiṣẹ́ le, àwọn ọ̀nà ṣiṣẹ́ tọ̀. So mo pàṣẹ fún wọn, ìwọ tó jẹ́ tó bímọ, ìwọ tó jẹ́ abiyamọ tó bímọ ológo, ò ní sọ ògo ọmọ ẹnu, ọmọ ẹnu ò ní sọ ògo ẹ̀mí náà, mi ní sọ ògo ìdílé mi nù. Ó ní ẹ̀mí ń bẹ lára àwọn tí ó rán. Number one wípé ìyá Esther Ajayi ni pé Ọlọ́run ń lò ó, ṣùgbọ́n ẹ mọ̀ pé ẹlòmíì Ọlọ́run lè máa lò ó, ó lè máa mọ̀ pé Ọlọ́run ló ń lò òun. Gbogbo nǹkan tó ń ṣe yẹn, òun náà kọ́ o. Ọlọ́run, nítorí pé Ọlọ́run á máa gbé tálákà dìde. Ṣé wọn sá a ní àwọn tó lówó lọ́wọ́ ju Esther Ajayi lọ nínú ìṣẹ̀lẹ̀. A ní àwọn tó lówó lọ́wọ́ ju Esther Ajayi lọ nínú Kérúbù and Seraphim. Ẹ wo mánu tó ń ṣe ọ̀dà tó wà ní Kásò, ẹnìkan wà ní Olífìwọ̀n Rashidi. Ṣùgbọ́n Ọlọ́run fi rán wọn wípé Kán tún orísun ṣe. Ṣùgbọ́n Ọlọ́run lo Esther Ajayi, ṣùgbọ́n nǹkan tó Ọlọ́run lò fún ó tẹ̀ ń jẹ́ ìtàn lẹ fẹ́ béèrè bàbá. Kérúbù àti Séráfù, ibi tó ti papọ̀ lélẹ̀ ni pé bàbá Ọ̀ṣọ́fà, kó tó di pé ó gba agbára ìmísí agbára ọ̀run, ó ti kọ́kọ́ ní ìyàwó kan tẹ́lẹ̀ pé ó tẹ̀ fẹ́ràn ìyá yẹn, ṣùgbọ́n ìyá yẹn ò ṣe abiyamọ, ìyá yẹn ò bímọ rárá, òun ni first wife. Ṣùgbọ́n ìyá yẹn ń ṣe kérúbù and Séráfù. Ṣùgbọ́n gbà tí bàbá yẹn wá gba agbára tó wá de Sẹ̀lẹ̀, ó wá sọ fún bàbá Ọ̀ṣọ́fà pé òun ò lè fi Celestial, òun ò lè fi kérúbù lẹ̀ o, ṣùgbọ́n tó bá fẹ́ ṣe nǹkan Celestial, ó máa wá. Nítorí ẹ̀ ní bàbá Ọ̀ṣọ́fà ṣe, nítorí bàbá Ọ̀ṣọ́fà ṣe yan modern Celestial, nítorí màmá ẹ̀ máa ń wọ aṣọ kérúbù, ó máa ń wọ aṣọ kérúbù tó pé ìyá ìwé náà fi jẹ ní kérúbù wọn. Ìyá ẹ̀ máa ń wọ, ó máa ń wọ aṣọ bá ó tẹ̀ máa ní, ó tẹ̀ máa ń gùn, ó máa ẹ̀ mọ̀ àwọn aṣọ modern Celestial. Ìyá ẹ̀ kò ṣe abiyamọ. Ìyàwó bàbá Ọ̀ṣọ́fà, àkọ́bí àkọ́fẹ́ ìyàwó ẹ̀, kò bímọ látàrọ̀ ṣúlẹ̀ báyìí. So bàbá Ọ̀ṣọ́fà tẹ̀ nífẹ̀ẹ́ ìyá ẹ̀ gidigidi gan. O ní tẹ́bá dé ìlú Àjàṣẹ́, ibi tí Celestial ti ṣẹ̀ wá, wọ́n máa ń celebrate ìyá yẹn. Ṣùgbọ́n Celestial Church of Christ ti Celestial ti ìlú Nàìjíríà, wọn kì í celebrate ìyá yẹn. Tó bá dọdọọdún ọdọọdún tí tẹ́ ìyá yẹn papòdà, wọ́n máa ń celebrate ẹ̀. Olóòtú àṣejọ máa jọ ọjọ́ bẹ́ẹ̀. Ìgbà tí bàbá Ọ̀ṣọ́fà kúrò ní igbó Àgàngẹ, ṣọ́ọ̀ṣì ìtòkọ́kọ́ dídé sí ní oníṣọ́ọ̀ṣì pa Dahomey ní onípọ̀dúnrún àmàdébẹ̀ ní etí òkun Àjàṣẹ́. Ìgbà tí bàbá Ọ̀ṣọ́fà kúrò nígbà Àgàngẹ, àjọmọdébẹ̀ ní onígbó níbi igbó Àgàngẹ, àjọmọdébẹ̀. Ẹ máa fi wọn ayé àìmọye àṣírí. Ìgbà tí bàbá Ọ̀ṣọ́fà tó kúrò ní Àjàṣẹ́ tó wá sí ìlú Nàìjíríà, Celestial Church of Christ, màá dárúkọ ẹ̀, ṣùgbọ́n tí máa sọ sí ẹlòmíì, ó lè má gbàgbọ́. So àtẹnu àwọn àgbààgbà tó ń bá àwọn bàbá Ọ̀ṣọ́fà rìn, àtẹnu wọn jáde, nítorí pé ìgbà tí bàbá Ọ̀ṣọ́fà tó máa kúrò nílùú Àjàṣẹ́, kínní ni bàbá àgbọ̀sí onígbàkejì Ọ̀ṣọ́fà níbẹ̀. Ṣùgbọ́n ìgbà tí bàbá Ọ̀ṣọ́fà, ìgbà tó máa kúrò mẹ́tọ́ wá sí Nàìjíríà, bàbá àgbọ̀sí lọ fi ṣe aṣojú níbẹ̀. Ṣé ń gbọ́ mi dáadáa? So Celestial, bí bá ṣe mú Celestial ní ọ̀hún, bẹ́ẹ̀ kan náà ṣe mú níbí. Ẹ máa rí pé ìgbà tí olùṣọ́ kan tó fẹ́ ṣe àjọ̀dún nígbà yẹn, ó ń sọ pé òun bá ará Celestial ìbí, òun bá wọn ṣe meeting pé wí pẹ́pẹ́pẹ́ títí àjèjì àṣìṣe Ọlọ́run ni. Mo wò, mo arẹ́rìn. Celestial, wọn ò fa ìgbà nonsense, wọn ò fa ìgbà rádaràda. Ó ṣe wọ́n ló máa fẹ́ ṣe àjọ̀dún, wà sọ pé òun ṣe rádaràda àbẹ̀bẹ̀bẹ̀ lọ́lọ́ ṣe yàmìyàmá. Ètò ìlànà bí bàbá Ọ̀ṣọ́fà ṣe gbélẹ̀, ó wà níbẹ̀. Bàbá Ọ̀ṣọ́fà, ó ṣiṣẹ́ gidi gan ni. Ah, kí ló ń jẹ́ òòṣà? Kí ló ń jẹ́ àbòrìṣà? Ibi tọ́lọ́run Celestial wà, gbogbo wọn tẹríba ni níwájú Ọlọ́run. Ṣùgbọ́n nísìn, àwọn olùṣọ́ta ní àyẹ̀sìn, gbogbo wọn ti darapọ̀ mọ́ ẹgbẹ́ ayé, wọ́n ti darapọ̀ mọ́ afẹ́fẹ́ ayé. Ok, ẹnìkan sìn òun ó fẹ́ celebrate birthday ẹ̀, ìsìn pé kó wá church, kó yan Ọlọ́run, kó jó. Òun wọ́n tún sọ pé òun lọ celebrate ẹ̀ ní beach. Ẹ máa rí pé odò òkun ó gbé ìránṣẹ́ ẹ̀ lọ, and ìránṣẹ́ ẹ̀ tẹ̀ wá, ó sì wà youth. So ẹ̀yin youth tẹ̀ ń jẹ́ olùṣọ́sìn, ẹ fi ọpọlọ kún nǹkan tẹ̀ sí, ẹ lo sense, ẹ lo nọ́mbà sísìn. Tẹ́ bá fẹ́ bèrè lànà, ẹ lọ sí ojú ọ̀nà ìgbàanì. Báwo náà bàbá yẹn ṣe rìn? Báwo náà ṣe tọ̀? Ẹ̀lẹ́jẹ́ kan máa sọ Celestial lẹ́nu, ẹ̀lẹ́jẹ́ kan máa sọ̀rọ̀ sí Celestial. Ìlànà Celestial ó sì wà bó ṣe wà.
Ó sì wà bí bàbá Ọ̀ṣọ́fà ṣe gbé kalẹ̀. Ìmọ́lẹ̀ yìí sìn, a lè fi ṣiṣẹ́ gba ìmọ́lẹ̀ ẹ̀yọkàn yìí, a lè fi ṣiṣẹ́ gba, nítorí pé Bíbélì sọ pé dìde tàn mọ́lẹ̀, nítorí pé ìmọ́lẹ̀ rẹ dé, ó ní ògo Olúwa sì yọ lára ẹ. So nísìn àti mú àmúlùmálà, àti mú àmúlùmálà, gbogbo wọn sì online náà kóra wọn sí tí wọ́n ti ń gbá àwọn èèyàn. Irú story tí mo sọ sí ìyá yẹn, ó lè má mọ̀ wípé ìrẹ́pọ̀ ó wà láàrin Celestial àti Kérúbù and Séráfù. Celestial a kì í ṣọ̀tá aráyé o, nítorí bàbá Ọ̀ṣọ́fà fi yé wa pé ìjọmọ́ ló máa wáyé mọ́. Ok, ìjọmọ́ tó máa wáyé mọ́, ó wá ń yára sọ́tọ̀ pé èmi ni ti Paul, èmi ni ti Apollo. Celestial àti Muslim, ọmọ ìyá ni wọ́n. Wọ́n ń kírun, àwọn náà ń kírun. Celestial àti Kérúbù and Séráfù, wọ́n wọ aṣọ white, àwọn náà wọ aṣọ white. Táwọn bá kàn ti wọ aṣọ white, nǹkan òfin tiwa ní pé a kì í wọ bàtà, ṣùgbọ́n táwọn bá wọ white, àwọn wọ bàtà, ṣùgbọ́n wọn kàn lè wọ nínú ṣọ́ọ̀ṣì ni. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ nìyẹn. So ṣèbọ́lá nǹkan náà là ń ké pè, most especially ṣebí mọ́kà tẹ̀ ń rí yẹn táwọn èèyàn ń kó 8 million tó ń lọ yẹn, ṣebí bọ́lá ṣe gbé, bọ́lá ṣe fi ìmọ̀ sí sínú Muhammadu pé kó máa sọ lọ́hùn, ṣebí bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe fi ìmọ̀ sínú Bíléwù Ọ̀ṣọ́fà wípé àtẹ̀mọye oríṣiríṣi ìdè tó lọ ti tú, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe wọ nínú, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe wọnú Mósè Orímọládé, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe lo Ọlọ́run Ayọ̀ Babalọ́lá. Kí ló dé tá a lè gbé iṣẹ́ wọn ká gbé lárugẹ, ká má jẹ́ kí iṣẹ́ yẹn bàjẹ́? Ẹ máa rí pé ọmọ Ayọ̀ Babalọ́lá CAC, gbogbo wọn sì wọ́n wà ní club. Ọmọ Kérúbù Séráfù, gbogbo wọn sì, gbogbo wọn ti yẹ olóṣó. Sẹ̀lẹ́gàn sẹ́fọ̀ gbẹ̀yìn bẹ́ẹ̀. Ṣé ìlànà tí wọ́n ń tọ̀ ṣóun làwa ń tọ̀? I will say the truth. It's better kí n sọ tọ́, kí n kú, kí n jogún ìjọba ọ̀run. Rádaràda òun ló pọ̀. So kọ́lọ́run ọba kó wà pẹ̀lú wa, kò tẹ̀ ní fi wá sílẹ̀. Ọ̀rọ̀ tí Pásítọ̀ Ọlátọ̀ṣọ́ Ọ̀ṣọ́fà tó sọ ni wípé kọ́lọ́run bá mi jogún ìmọ̀ àtòyè fún, nítorí pé most especially wọ́n ní pé wọ́n ń délé, wọ́n ń bẹ́bà, wọ́n mọ yìí. Àwa la mọ ìyà tí àwọn bàbá wa tí tó ń jẹ. Reason ni wípé Ọlọ́run máa ṣe nǹkan pẹ̀lú májẹ̀mú. Ìgbà tí a bí Jésù Kristi olùgbàlà, àwọn amòye náà kọ́kọ́ rí i pé wọ́n ti bí ọmọ ológo. Èyí tó jẹ́ bàbá tó bí Bíléwù Ọ̀ṣọ́fà àti ìyẹ́ ẹ̀, ọmọ Àlàkẹ́ nílùú Mẹ̀kọ, ìyá ọmọ ó pọ́n wọn gan-an. Wọ́n ń bímọ, wọ́n bímọ, wọ́n bímọ títí dé orí mẹ́sàn-án tí a pé gbogbo wọn kú. Lágbọ́ Ọlọ́run, ẹ tó ń bí àbíkú nínú yín lórúkọ Jésù, lẹ́yìn tó ń gbọ́rọ̀ yìí, tó ń tẹ̀ ń kàwé yìí, ò ní bí àbíkú mọ́. Àbí èlò màmá bí bàbá ojú ọmọ ń pọ́n wọn, ọmọ tó ń bí báyìí gbogbo wọn ń kú ni. Bàbá Ọ̀ṣọ́fà nìkan ní igi àlọ́yè tọ́lọ́run jẹ́ kí ó yè. Òun ni ìyá àti bàbá ẹ̀ wá pamọ́ pọ̀, wọ́n wá gbé sí ọ̀dọ̀ Pope wípé ọmọdé àwọn ti fi kọ́ Ọlọ́run lọ́rùn. Kó tó di pé bàbá ẹ̀ ló wá fi bàbá Ọ̀ṣọ́fà sí ìdí iṣẹ́ kápítà, wípé ọmọ olè wà kó má ní ṣe ọwọ́ náà fi ra ọjọ́ ọ̀la fún ìdí iṣẹ́ kápítà yẹn. Òní bàbá Ọ̀ṣọ́fà Lọ fi ń wá igi, lọ fi ń wá igi gẹdú. Ẹ̀ mọ̀ kọ́ máa ń travel lọ sínú igbó, lọ sínú igi ìrókò, tó lọ ń wá nǹkan tó máa jẹ ni. Ìdí igi yẹn bàbá Ọ̀ṣọ́fà lọ ní ẹ ní àwọn lágbára ẹ̀bẹ̀ mọ́ ti balẹ̀, táwọn ẹ̀yẹ tí wọ́n ti ké lúlì, tí ẹ̀yẹ ìwò tó fi ń bọ́ bàbá Ọ̀ṣọ́fà nínú gbàgàngẹ. If sef bàbá Ọ̀ṣọ́fà kò mọ̀ pé òun ti ní agbára yẹn. Ẹni tó jí ẹ̀fọ́ ọbẹ̀ tí bàbá Ọ̀ṣọ́fà tó gbé lọ sínú igbó, ẹni tó jíjẹ ẹ inú ń run, nítorí pé bàbá Ọ̀ṣọ́fà gbàdúrà fún, ó rí rẹ́ẹ̀rí ìpadà ni bàbá Ọ̀ṣọ́fà ṣe pé, ah, agbára yẹn, agbára ọ̀run ti bà lé òun. Ok, example sìn, ìgbà tí bàbá mi lọ, ó ní màá ṣe Olúwa. Mò ń pè é kíni kan, expectation mi ni pé àwọn tó ń ṣiṣẹ́ Olúwa pé onípọ̀ndọ́gbọ́n sí. Bàbá yẹn wá sọ fún mi pé o kì í tẹra mọ́ ẹ̀sìn, kì í ṣe kíni kan, pẹ̀lú àwọn àṣírí àṣírí tí bàbá yẹn tó fi fún mi. Òní mò ń lo, mo fi sọ confidence ń gbà yẹn pé bẹ́ẹ̀ pógún pẹ́ bẹ́ẹ̀ pé gba wípé Tinubu ló máa débẹ̀, rí pé ó débẹ̀ lára àwọn àṣírí àwọn èèyàn tó ń wá, àwọn náà wá ń ròyìn wípé, ah, Tọ́pẹ́ gbàdúrà fáwọn, Tọ́pẹ́ ó yá ṣe kíní kan, ẹlòmíà mú ẹ̀bùn wá. Bí mi ò ṣe lọ lọ́wọ́ lọ́wọ́ wọn sí ó kílẹ̀ tó ọṣù sí, ó ní àwọn èèyàn tọmọtọmọ tó máa pé ó yá gbà ẹ àdúrà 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 tó tọ́ gbà fún mi mọ rí rẹ rẹsẹ̀. Ibò ẹ̀fẹ̀ nìkan wá fọ́ mi ní owó ní àná, ó sọ pé wọ́n ṣàfù pé tó ń bá fún mi lówó, òun tó máa ní sí ni. Bí ó tẹ̀ pọ̀, ó sì ṣe wọ̀nba díẹ̀. So òun ní ẹnìkan tá à ń sọ gbàgbọ́ ẹ̀bẹ̀rẹ̀ mo bá dé, ìwọ kọ́ ló máa ròyìn ààrẹ, àwọn èèyàn ló máa ròyìn ẹ wípé òun rí ìpadà. So ìgbà tí ẹ̀mí mọ́ wá bà lé, ṣe understand pé ẹ mọ̀ pé ó dàbí ìkólọ ìtọ́ta bá gbà lọ́wọ́ èèyàn, tí tókùnkùn bá gbà lọ́wọ́ èèyàn. Ọlọ́run mi àrà ni, ọba tó ń dára, ọba tó ń ṣògo nínú ògo, ọba tó ń ṣọlá ní ọlá, ọba tá ò rí, ọba tá àríṣọwọ́ àríwá alágbádá náà ni. Òun ló wá dá ìkólọ yẹn padà fún òfin Bílẹ̀wò Ọ̀ṣọ́fà tí bàbá yẹn fẹ́ tó fi ń ṣe kíni, tó fi ń bímọ lémọ, ló fi ń lé bímọ mọ. Bàbá yẹn pàpà kò lè ka ọmọ tó bí tán. Even sef, ìgbà tí bàbá yẹn kú, tó máa sin bàbá Ọ̀ṣọ́fà, ọjọ́ ẹ̀ náà bí last born Ọ̀ṣọ́fà. Ọjọ́ ẹ̀ náà bí, ọjọ́jọ́jọ́ yẹn ni ọjọ́jọ́jọ́ ẹ̀ náà bí ọmọ Ọ̀ṣọ́fà, last born ẹ̀ ọkùnrin. So ìlérí ẹni tó bá ń sọ Ọlọ́run pẹ̀lú tó bá ń ṣe Ọlọ́run pẹ̀lú mọ̀kan, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ìlérí pẹ̀lú májẹ̀mú tó máa dúdú ọtí. Mo pàṣẹ pé ìlérí Ọlọ́run, májẹ̀mú Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Májẹ̀mú Ọlọ́run, ìlérí Ọlọ́run kò tẹ̀ ní yẹ̀ lórí wa. Alákọ̀ọ́kọ́ ni wípé ìgbà tí a ṣe ìsọjí ọjọ́ 3 yẹn, Ọlọ́run fi ìṣípayá ìríran pàpà bàbá Ọ̀ṣọ́fà pàpà ó yọ sí mi lójú àlá. Ó ní sọ fún ọmọ ẹ̀, ẹ mọ̀ pé mo sọ pé ọmọ bàbá Ọ̀ṣọ́fà tó jẹ́ aṣojú nílẹ̀ nílùú Celestial Church of Christ, mo sọ pé kàn ṣiṣẹ́ ìràpadà fún, kàn gbọ́dọ̀ ẹ̀mí gúgù fún. So a dẹ̀ ṣiṣẹ́ yẹn kó tó di pé Maria Ọ̀ṣọ́fà, kó tó di pé a gbọ́ ikú ẹ̀kọ́ náà bá mi tẹ́ sí afẹ́fẹ́ rere. Òun iṣẹ́ tí bàbá wọn fi rán mi sí wọn ni wípé kí gbogbo wọn kọ́ pamọ́ pọ̀, kí wọ́n ṣe ohun ìrántí bàbá Ọ̀ṣọ́fà, kan ṣàmísà níbi tí wọ́n tẹ́ bàbá Ọ̀ṣọ́fà sí gangan gangan nílùú Mẹ́kọ. Òun nítorí pé olówó lọ́wọ́ o, bó jẹ́ ₦2 ló bá ní, bó jẹ́ ₦1 ló bá ní, ẹ make sure wípé gbogbo yín ẹ contribute owó, ẹ ra aṣọ ńlá, aṣọ lówó ńlá, kẹfì aṣọ ẹ kẹfì gbàdúrà, kẹ wá tẹ aṣọ ẹ síbi ìtẹ́ ibi tó ń gbé tẹ bàbá Ọ̀ṣọ́fà sí nílùú Mẹ́kọ, kí ó má sí owó ẹnìkan tí ò ní síbẹ̀ nínú owó bàbá, nínú owó ẹ̀yin ọmọ Ọ̀ṣọ́fà, kẹtẹ sí kẹtẹ gbàdúrà níbẹ̀ yẹn.
Ọlọ́run á fún yín lẹ́mìí gígùn. Kò sí kankan tó máa kú, ẹ̀ní yọ̀, ẹ̀ní yọ̀ kú, ẹ̀ní yàn kú, ẹ̀ní kúkú òjijì. Àní gbọ́ ìṣẹ̀lẹ̀ aburú lórí yín, àní dúró lórí ẹnikẹ́ni nínú yín mọ́, àní gbọ́ ìṣẹ̀lẹ̀ aburú. Pàápàá a tún fi ìṣípayá kan hàn mí, ṣùgbọ́n kò yẹ kí n sọ ìṣípayá lọ lórí afẹ́fẹ́. Mo rí aṣọ funfun kan, ó wà lórí bẹ́ẹ̀dì. Aṣọ funfun yẹn òní bàbá Ọ̀ṣọ́fà ń tẹ́, ó ń tẹ́ síbi sùn ẹ̀. Ẹ̀ tó bá rí aṣọ yẹn nínú ọmọ bàbá Ọ̀ṣọ́fà, kó pè mí bí a ṣe máa ṣe pẹ̀lú àgbọn àti kándù, bí a ṣe máa ṣe aṣọ yẹn. Màá sọ fún yín, kì í ṣe ọ̀rọ̀ tá a lè sọ lórí afẹ́fẹ́. Ọlọ́run ọba yóò wà pẹ̀lú yín, kò ní fi yín sílẹ̀. Nǹkan tí mo rí lórí ọ̀nà Ogun State ò ní wípé àdúrà mi tí mò ń gbàdúrà pé tí ẹni tó wà ń bẹ̀ yìí tó bá fìdí rọ̀, tó bá lo ọdún 4, tó bá pé, tó bá tún pé tán, mo tún gbàdúrà pé irú èèyàn bíi ti Ambode a fẹ́ ní Ogun State, nítorí pé ìyà ń jẹ àwọn tó wà lógun State púpọ̀ púpọ̀ gan o. Ah, ìyà ń jẹ wọn o. Wọ́n ń gbé ìgbé ayé Ogun State bí ẹni wà ní oko ẹrú. Ẹni tó wà ní oko ẹrú gan sef, ẹ mọ̀ pé olówó ẹ̀ máa rí lò, olówó ẹ̀ sì máa tọ́jú ẹ̀ bí ẹni pé kó tún lè rí lò lẹ́yìn wọ́ ọ̀la ni. Ah, ìyà ń jẹ àwọn tó wà lógun State gan. Ojú ọ̀nà kò sí rárá. Ojú ọ̀nà ó dàbí pé nínú gbó ibẹ̀ tó bá tẹ̀ ń gbónú gbó gan sef, ó sì ń da. Ojú ọ̀nà èmi ò mọ nǹkan tí mo lè fi wé. Ah, ẹ kí n lọ sí Kánò ni, ẹ kí n lọ sí Bauchi ni, ẹ lọ wo ojú ọ̀nà bó ṣe tẹ́ lọ. Ẹ ní rẹ́ nìkan, ẹ ní kẹ́ni bẹ́ẹ̀, ẹranko koríko lẹ máa rí tó máa tẹ́ lọ ńbẹ̀. Ah, Ogun State ó worse. Tí máa tún rí nǹkan tó tún máa rí nǹkan tí mo lè fi wé pé ó worse. Ah, owó yẹn kọ́ ṣe bí federal ẹ ti ń gbowó. Ẹ wo ojú ọ̀nà kan wà lọ́nà gas line Àjùyàn, ojú ọ̀nà yẹn ó lọ link mọ́ Ìbàdàn Expressway. Ẹ wo Ambode, ojú bíríìjì tó wà ní Abúlẹ̀gbà, kò pọ́ ọdún kan ló fi ṣe. Ẹ wo Ambode, tó bá fẹ́ ṣe ojú ọ̀nà, á gbé fún company mẹ́ta àbí mẹ́fà, á tẹ̀ fún ọlọ́jọ́ under one month or ó pẹ́ jù 3 months. Á tẹ̀ máa lọ síbi a máa ṣe inspection, a máa wò bó bá ṣe ṣe lọ. Ẹni tó bá ṣe ojú ọ̀nà yẹn kò ní fún ọ lówó. Ẹ wo láàrin ọdún 4 tó lò, ó dàbí pé ó lo 100 tenure ní Lagos State ni. Lẹ́yìn Jákàndé, màá tún sọ, màá tún sọ Ambode. Ọlọ́run bá mi fún lẹ́mìí gígùn. Ah, ìgbà tó wà ń bẹ̀, ó ní pé kí anybody má sanwó akólẹ̀, kò ní anybody lára, ṣùgbọ́n ó tẹ̀ ṣiṣẹ́, ó ṣiṣẹ́ ìrújú ẹ̀. A ṣe máa sọ̀rọ̀ Ambode, a lè gbàgbé nílùú Èkó. Afẹ́rẹ́ èèyàn bẹ́ẹ̀ ní Ogun State. Ah, ẹ̀yin tẹ́ wà ní Ogun State, ẹ kú rọ́jú o. Ọlọ́run ọba kò ní fi í sílẹ̀. Ah, Ogun State, ẹ kú rọ́jú. Gbogbo ọ̀nà Ìtẹ̀lé Láfẹ́wá, ah, ẹ ń gbìyànjú. Ọlọ́run ọba kó yín yọ, kò ní fi í sílẹ̀. Gbogbo wọn náà sáré àpò wọn. Peter Obi kò ní nǹkan tó fẹ́ over. Àtíkù náà, ẹ máa gbọ́ nǹkan tí Olúṣẹ́gun Àrẹ̀mọ Ọbásanjọ́ sọ ìgbà tó fẹ́ padà gbé àpótí ìdìbò. Bàbá yẹn sọ fún pé ṣé pencil ló gbàgbé sí Aso Rock ni àbí báyìí ló gbàgbé síbẹ̀? Kí ló tún fẹ́ padà lọ ṣe níbẹ̀? Ok, adúró owó tí má ní ẹni ṣọ́ọ̀fì support àwọn ọmọ aláìní ni. Ṣùgbọ́n bámbám ni mo yó, mi ò mọ̀ bí ẹbí ń pa ọmọ ẹnikẹ́ni. So òun ni wọ́n ń bá kiri, òun ni olóṣèlú Nàìjíríà ń bá kiri. Ohun tí máa wo ìlú Amẹ́ríkà, màá máa wò pé wọ́n kárí, nítorí pé àwọn bàbá yẹn wọ́n ṣiṣẹ́ lẹ̀ fún ọmọ wọn lẹ́yìn wọ́ọ̀la. Ọmọ ló wá ń jẹ president níṣó. Àwọn bàbá yẹn wọ́n kó Áfíríkà ní oko ẹrú. Ok, nǹkan tó wá tó yà mí láàánú pé àwọn olórí ta ní ìlú Nàìjíríà, Owó tẹ bá tún ní, ẹ tún kó lọ fún Ọlọ́run. Àbí ẹ̀mọ́ adúró owó Abacha tó ń gbà títí títí tí ọmọ Abacha sọ pé tó ń bá gba gbogbo owó bàbá wọn tán, ọ̀hún lè tòṣì bí ti Dangote. So ó ń jẹ́ ìyàlẹ́nu fún mi ní pé ẹ̀yin àgbàgbà tẹ wà níbẹ̀, ẹ̀ ṣẹlẹ̀ ẹ̀rọ ti fúnṣọ̀ ọmọ wa lẹ́yìn wá ọ̀la. Ẹ wo arábìnrin kan, Kúdí Àgòrò, ó wá kí mi láti ìlú UK, ó wá síbi, ó wá kí mi. Ó yá, ó lọ ọjọ́ 3, ó sọ pé à olùṣọ́ ọmọ tí ń padà mọ́ ní màmá ẹ tí lè oṣù kan mọ́ra pé oṣù 3. Ó ní ẹ kí ló ń sọ? Ó ní oṣooṣù oníkòjọ Nàìjíríà tó ń sanwó lé lọ́dún ní ọdún o. Ó ní oṣooṣù náà ń gbowó lé náà sanwó lé ń bẹ̀ o. Ó ní ọ̀tọ̀ ní owó ná, ọ̀tọ̀ lówó gas, ọ̀tọ̀ ní owó omi tó ń lò, omi táwọn nǹkan lọ́fẹ̀ẹ́ ló fò. Ọlọ́run bless Nàìjíríà. Pàápàá mo fẹ́ lè sọ pé nílẹ̀ Yorùbá yìí, ah, ṣàṣà ní ẹni tí ò kàwé, ṣùgbọ́n gbogbo náà ṣe agbálẹ̀ ọjà, graduate. Ẹ máa rí pé òun ní ìjọba máa employ tọmọ tó ń gbálẹ̀ express. Ṣé iṣẹ́ tó yẹ kó máa ṣe nìyẹn? Ẹ ìjọba, ó kù díẹ̀ káàtó. Mi ò tó sọ̀rọ̀ sí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ fi ṣe kẹ́ ṣàtúnṣe kí ọmọ yín lẹ́yìn wọ́ ọ̀la kóun náà má bàa kó sínú ọ̀fìn, nítorí pé when you are a governor today, o lè jẹ́ governor forever and ever. Ìgbà 10 nígbà ilé ayé, ó tún máa kan settle mi. Àwọn ọ̀ràn ọmọ tí wọ́n bí, ọmọ ọmọ tí wọ́n náà máa bí, àwọn náà ó possible kó máa jẹ́ governor o. Ìyà tí wọ́n tí táwa ń jẹ sí, ó possible káwọn náà kọ́kọ́ wá padà jẹ. Ohun tá à ń sọ nìyẹn. Ẹ ṣẹlẹ̀ ìfúnṣọ ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn wá ọ̀tún la tí tá pé àti rí. Ṣebí ìgbà ayé Awólọ́wọ̀, ìgbà ayé ó bá àwọn kan níwájú táwọn yẹn lo 100 years, àwọn dà lẹ́nìí. Àwọn tó ń lo 100 years nígbà Awólọ́wọ̀ dà lẹ́nìí, gbogbo wọn ti kú tán. So bẹ́ẹ̀rì wọn, ìbòjì tó ń rà fún wọn nísìnyí, ẹ lọ wo ìbòjì kan wà ní Mọlọ́gẹ̀dẹ̀ bẹ́ẹ̀, bẹ́ẹ̀rì yẹn ọ̀n wo ọ̀n palẹ̀ fast food náà kọ́ síbẹ̀. So ní ìwé oníwàásù ṣe sọ pé asán nínú asán, vanity upon vanity. Ó ní òtòṣì ń kọ̀rọ̀ lọ jọ láì mọ̀ ẹni tó máa ná. So owó tẹ bá rí, ẹ fi ṣàánú àwọn mẹ̀kúnnù. Ẹ wo Abíọ́lá, aṣá ní àwọn tó lówó lọ́wọ́ ju Abíọ́lá lọ, ṣùgbọ́n ìta Abíọ́lá ṣe sílẹ̀, aláìní, ó ń fún ọ lówó. Àwọn pépà nígbà ní pé go to any bank, á fún ọ lówó, tó bá débẹ̀ wàá gbowó. Ó ní àwọn èèyàn sọ̀rọ̀ nípa ẹ̀ dídédé ní. So ẹ̀yin olówó èní, ẹ ṣàtúnṣe, nítorí pé ọjọ́ ń lọ, nítorí pé ta bá pa ojú yín dé, gbogbo owó tẹ kójọ yẹn ó ti di tẹlómi, àkáǹtì ẹ̀ ti di tẹlómi. Ẹ wo Emefiele tó fi ìyà jẹ wá, tí ó kó síta nígbà ìdìbò Tinubu, òun dà lẹ́nìí, ó wà níbi tó ti ń jẹ wá. Ẹ náà ẹ ṣàtúnṣe ká lè ròyìn dáadáa nípa tí. Ẹ ǹgbà tí a ṣe ìsọjí yẹn ni wípé àsọtẹ́lẹ̀ oríṣiríṣi náà fi wọ̀n mí tó tẹ̀ sọ. Ó ní wípé àsọtẹ́lẹ̀ alákọ̀ọ́kọ́ ni wípé ẹ̀yin màmá wa abiyamọ tẹ bí ọmọ nísìn, àsọtẹ́lẹ̀ tó wà fún yín ni wípé ọmọ yín tẹ bí tó wà láyé òde sí, tó ń wọ aṣọ oníhòòhò kiri nísìn, ọ̀pọ̀lọpọ̀ nú wọn ló máa bímọ o, tí wọ́n jẹ́ pé bàbá òun ò ní gbà á. Tí ó bá bímọ obìnrin tó bá lóyún, má lè síta. Màá sọ ìdí àti ìtumọ̀ fún ẹni wípé bí ọdún bá ti dé tí àwọn ìjọba tó ń ka budget, bẹ́ẹ̀ náà ni Àwọn ẹ̀mí òkùnkùn, ó mọ̀ pé jùrùjùrù lé ayé yìí, ayé ṣòfò, òkùnkùn sì báyé mọ́lẹ̀. Ọlọ́run ló wá pàṣẹ pé kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì wà. Ṣùgbọ́n àwọn èèyàn máa ń gbá research. Ṣó ń gbọ́ mi dáadáa o? Àwọn èèyàn ń gbá research. Agenda project àwọn ẹ̀mí òkùnkùn ni wípé ọmọ ológo ọmọ sọ wọn di rádaràda. Ọmọ ológo ọ̀ní rógo wọn lò, ọmọ di rádaràda, ọmọ dàn ọmọ tó mu Colorado, ọmọ ṣíṣà, ọmọ kìíní. Ṣèbí ọmọ tó bá wúlò ló máa sọ wípé òun fẹ́ jẹ ọmọ ológo nílé rẹ̀. So ìyẹn bẹ́ẹ̀. Ọmọbìnrin, ẹ̀mí òkùnkùn, nǹkan tó ń sọ níjọba òkùnkùn ni wípé ọmọbìnrin, wọ́n máa sọ wọ́n di òṣìnà, onínà lọ́bì. Wọ́n máa ní ọkọ, ṣùgbọ́n ọkọ tó bá tọkàn bá fẹ́, tọkàn bá tó bá jẹjà bímọ, tó bá ṣe ìgbéyàwó, tó bá bàjá bímọ, wọ́n máa divorce. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé mo sọ fún yín wípé agenda tó máa ṣẹlẹ̀ ní ọdún yìí tọ́lọ́run fi wọ̀n mí gbà tí ẹ fi wá, tí mo pé tí ẹ sọ pé kí ló máa ṣẹlẹ̀ ní ọdún yìí. Ẹ mọ̀ pé mo sọ wípé ìjà máa ṣẹlẹ̀ tó máa bẹ́ sílẹ̀. Ẹ rí pé irú ẹ̀ ṣẹlẹ̀ ní ilé pọ̀ ọjà gbàtà fẹ́ ṣe ìsọjí pé ká lọ ra ohun, ká lọ ra àwọn èlò díẹ̀, ká bọ́ àwọn evangelist ta invite látọ̀nà jíjì wá. Gbàtà máa débẹ̀, Yorùbá àti Haúsá ni wọ́n ń jà. Ẹ̀yin Yorùbá, ojú kòkòrò yín ó pọ̀ gan. Gbogbo ilẹ̀ lẹ ti tà fáwọn Haúsá tán. Mi ò sọ pé bẹ́ẹ̀ ṣe ń talẹ̀ fún ọ kò dáa o, ṣùgbọ́n ilẹ̀ Ìgbò ọ̀n lè gbà bẹ́ẹ̀ fún yín, ilẹ̀ Haúsá ọ̀n lè gbà bẹ́ẹ̀ fún yín. Nítorí pé ìwọ̀nba ni màá sọ, nítorí pé Sunday Igboho ó sọ títí tí ẹ mú lọ́ta, ẹ sọ di ẹni tẹ́ fẹ́ pa. Ṣùgbọ́n mi ò lè máa lajú kalẹ̀ kí n rí nǹkan tí ò dáa kí n máa sọ. Ó tó yẹ kẹ fi ọwọ́ sowọ́pọ̀. Ìjà lẹ̀ ń jà, ẹ̀ ń sọ pé èmi ni Sunday Igboho, èmi ni Gani Adams, ṣùgbọ́n nǹkan tó yẹ kẹ́ bójútó nílẹ̀ Yorùbá, ẹ̀ bójútó. Ok, for example, ọ̀ ń ta èso, ẹni pé ẹgbẹ́ eléso, ọ̀ ń ta ata, ẹni ẹgbẹ́ aláta. Àwọn Haúsá tó ń ta ata ní junction by junction, ẹ̀ ṣe lọ kó, ẹ̀ ṣe lọ kó igbá wọn, ẹ̀ ṣe lọ sọ pé wọ́n ṣe meeting. Èyí tó yẹ kẹ́ bójútó, ẹ̀ bójútó. Tẹ́ bá dé ọjà eléko ẹ̀sìn, ìsọ̀ tó ń tà bẹ́ẹ̀ sìn, ẹ máa rí pé nínú 10%, 1% ní Yorùbá ní sọ̀ ń bẹ̀. Gbogbo ẹ̀ lẹ ti tà fún Haúsá. Tó bá dalẹ̀, tó bá fẹ́ já talẹ̀, àìmọye àwọn boys tó máa ń tẹ̀lé trailer sọ̀kalẹ̀. Kò tẹ̀ sí ni kíjà bẹ́lẹ̀ báyìí. Ó tẹ̀ ṣe mí lánàá fún obìnrin kan, ó lóyún nú, tó tẹ̀ tọ̀bẹ̀ bọ̀ lọ́rùn. Wọ́n pa wọ́n ní bísímìláì, wọ́n tẹ̀ pa. Àwọn Haúsá yẹn, wọ́n tún lé àwọn ọlọ́pàá ilépo ọjà, àwọn náà kọ́kọ́ bẹ́ síbẹ̀ láti pa àtòjà sí wọn. Wọ́n mú gò, wọ́n mú dágà. Ọlọ́run ló mọ ibi tó ti yọ dágà. Èmi àti ìyàwó mi a sá lọ lọ́pẹ́ lọ́pẹ́ pé mo ṣe mọ eré sá díẹ̀. Ọ̀rọ̀ burúkú tòun tẹ̀rín ni. Ẹ jẹ́ ká ṣàtúnṣe lọ́pọ̀lọpọ̀. Ẹ mo rí èèyàn, ó dàbí honourable kan ni, ó ṣẹ̀ wọnú police station, kọ́ tọ́ di pé kọ́ tọ́ di pọ́ṣẹ̀ ọ̀dà àwọn ọlọ́pàá wa, kọ́ tọ́ di pọ́ṣẹ̀ pẹ̀tù sí ìjà yẹn. Ọ̀tá ló yín ká o. Yorùbá ò lè dá oko, wọn lè lọ sóko kọ́ lọ dá oko. Gbogbo oko tó bá dá, wọn máa kó màlúù síbẹ̀ láti jẹ, láti lè wọn bá ní máa sọ, torí orí afẹ́fẹ́ mo wà, kọ́ má tún sọ pé nǹkan báyìí mo sọ. So àtẹnífọ̀rọ̀ ẹnu mi dè mí, but I will say my own. Màá ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe rán mi sí ilẹ̀ Yorùbá. So Ọlọ́run á wà pẹ̀lú wa, kò ní fi wá sílẹ̀, kò tẹ̀ ní kọ̀ wá sílẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mo tẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ṣẹ̀dá, mo tẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń ka Yorùbá Tòótọ́ pẹ̀lú ẹ̀yin tẹ́ ń wo YouTube wa. Ọlọ́run ní fi ń sílẹ̀. Mo máa fi àkókò yìí máa fi gbàdúrà fún àwọn tá pé tó ṣùṣù bá dé, ìrònú ló máa ń jẹ́ fún wọn, nítorí pé tẹ́lẹ̀ lélẹ̀ á sọ pé ogun wà nílé o, àgàgà tó bá fẹ́ ṣe iléyá, á ní má lọ sí ìdílé bàbá, má lọ sí family house yìí o, á sá wá sẹ́kọ̀ọ́. Nísìnyí ogun ti wà nílé, àwọn tó wà lẹ́kọ̀ọ́ gan sef ọ̀hún rọ́wọ́ mú lọ sẹ́nu. Wọ́n tún yá tún gbà lu Amẹ́ríkà lọ, Amẹ́ríkà tó tún wà gan sef, àhámọ́lẹ̀ ẹlòmíì tún wà, ẹlòmíì ojú tì ní kò lè padà wá sílẹ̀ bàbẹ́ ẹ̀, nítorí à ń sọ pé Amẹ́ríkà náà ń sìsì nàdọ́nà òun rí kankan mú wá sílé. Tó bá di oṣù tó oṣù bá fẹ́ parí láti sanwó lé, nínú ìbàlẹ̀ ọkàn náà wà. Pàápàá àwọn tó fẹ́ sanwó lé lóṣooṣù, mo pàṣẹ Ọlọ́run mọ́lẹ̀, ó máa tàn mọ́lẹ̀ sínú ilé yín, ìmọ́lẹ̀ yẹn á tàn, ẹ máa rówó, ọ̀nà yẹn á là, ìmọ́lẹ̀ ọ̀rọ̀, ìmọ́lẹ̀ àròjà á tàn yìí ká. Mo tẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ àwọn iléeṣẹ́ tó ń fún mi nílẹ̀ ní Atan, tó ń sọ wípé kì í fi ṣe camp. Ọlọ́run ní pín sílẹ̀. Tẹ bá ẹ tó bá rí ẹ tó fẹ́ ràn wá lọ́wọ́ láti kọ́ ilẹ̀ tán fún wa, ayé yín ò ní bàjẹ́, ọ̀nà yín á mọ́lẹ̀ síre. Mo ẹlẹ́kejì ni pé pàápàá lórí ẹ tẹ fẹ́ gba ìwé ìgbélùú, bàbá rí gbogbo ogun tó lé yín kúrò nílé, tó tún bá yín wọ ìlú Amẹ́ríkà àbí Belgium àbí UK, tẹ fẹ́ gbàwé ìgbélùú, tápógun náà sọ pé ìwé ìgbélùú ọ̀hún ní tẹ̀ ń lọ́wọ́, mo pàṣẹ gbogbo àmì ìdè táyé fi dè yín, ọ̀run kó já kúrò. Mo pàṣẹ ìmọ́lẹ̀ ńlá kó tàn sínú ayé yín, kó tàn sínú iṣẹ́ yín, kó tàn sínú ayé ọmọ yín. Gbogbo ọmọkọ́mọ náà tó tí tẹ́ yọ ọmọ páńlé, tẹ́ ya amutí kalẹ̀, tí tẹ́ ẹ̀ dùn òbí nínú, ẹ̀mí kẹ́mi tó wà lára yín, ọ̀run kó bá mi lè jáde, ẹ̀mí mímọ́ kó wọlé sí lára, kẹ́ ní ọgbọ́n àtòyé, kẹ́ wúlò fún ìyá, kẹ́ wúlò fún bàbá, kẹ́ tẹ́ wúlò fún ara yín, kẹ́ wúlò fún àwọn ọmọ tẹ́ máa bí lẹ́yìn wá ọ̀la. Gbogbo ayé yín máa da, ìgbà yín á dẹ̀rùn. In the name of Jesus I pray. Orúkọ mi ni Wòlíì Tọ́pẹ́ ọmọ bàbá Pádonú. Ọlọ́run ní fi ń sílẹ̀. Tẹ́ bá fẹ́ pè wá, àwa nọ́mbà wa ní 08026190778, 08026190778.